Tinubu kẹ́dùn pẹ̀lú wọn ní Kebbi níbi tíjàm̀bá ọkọ̀ ojú omi ti gbẹ̀mí àwọn àgbẹ̀ 20. Olùdíje fúnpò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti kẹ́dùn pẹ̀lú ìjọba ìbílẹ̀ Kebbi àti mọ̀lẹ́bí àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi tó wáyé níbi tí 20 èèyàn ti kú. Nínú iṣẹ́ ìkíni tó rán sí wọn ló ti gbàdúrà pé kọ́lọ́run dáwọ́ ibi bẹ́ẹ̀ dúró. Ó kéré tán, àwọn àgbẹ̀ bíi 20 ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìjàm̀bá ọkọ̀ ojú omi ọ̀hún tó kó àwọn àgbẹ̀ bíi 100 èyí tó dànù lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kẹta oṣù kínní ọdún yìí níjọba ìbílẹ̀ Kókó-Bèsè nípínlẹ̀ Kebbi. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Nafiu Abubakar, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ṣàlàyé pé inú ọ̀fọ̀ làwọn èèyàn àgbègbè náà wà báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń wá òkú àwọn kan tó ti rì sínú omi. Lásìkò tó ń bá iléeṣẹ́ akọ̀ròyìnjọ ilé wa NAN sọ̀rọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù yìí, alága ìjọba ìbílẹ̀ Kókó-Bèsè, Alhaji Yahaya Bello náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Ó ní lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ní ọkọ̀ ojú omi tó kó àwọn àgbẹ̀ onírẹsì tí wọ́n lé ní 100 tí wọ́n ń lọ sí ìlú Sàmáǹjì, tí í ṣe ìlú kan tó wà létí omi lágbègbè náà dojú dé, táwọn èèyàn kan sì gbabẹ̀ dèrò ọ̀run. Ó fi kún un pé 80 èèyàn làwọn ríbi dóòlà láàyè nígbà tí 10 ti dágbére fáyé. Àwọn ò tí ì rí àwọn èèyàn 10 yòókù gbé jáde nínú omi, ṣùgbọ́n ó fàwọn èèyàn lọ́kàn balẹ̀ pé àwọn kò ní fọ̀rọ̀ náà falẹ̀. Ó ní iṣẹ́ tí ń lọ láti wá àwọn yòókù jáde láwárí. Ó ní ọ̀dọ́ ni púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi náà, àwọn ọmọ ọkùnrin àti obìnrin kéékèèké náà wà níbẹ̀ pẹ̀lú. Òkú obìnrin mẹ́rin àti ọkùnrin mẹ́fà la ti rí gbé jáde báyìí. Lápapọ̀ àwọn òkú bíi 20 la ti gbé jáde tá a sì ń wá àwọn yòókù. Ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí la ti pe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn baálé agbègbè Dùsínmárì àtàwọn olórí agbègbè yòókù títí kan àwọn tí wọ́n ń wakọ̀ ojú omi lágbègbè ibẹ̀. Ọ̀gbẹ́ni Yahaya tẹ̀síwájú pé àwọn ṣe ìpàdé náà láti là wọ́n lọ́yẹ̀ nípa àkóbá tó wà nínú lílo ọkọ̀ ojú omi tó ti gbó tàbí kí wọ́n máa kó àpọ̀jù èrò títí kan kí ọkọ̀ ojú omi máa fi alẹ́ rìn. Ó ní kí irú àjálù báyìí má bàa wáyé náà la ṣe pín ọkọ̀ ojú omi bíi 20 fún wọn lágbègbè náà nínú ọdún 2022 tó kọjá yìí. Ó wáá bá mọ̀lẹ́bí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn dárò, bẹ́ẹ̀ ló ṣèlérí pé àwọn yóò wá àwọn tó ṣẹ́kù sínú omi láwárí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.